Ẹ mà káàárọ̀ o, ẹ káàsán o, ẹ káalẹ́ o, ẹ̀yin èèyàn Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, níbo lẹ wà? Mẹ́wàá tí ń ṣe wá o, mẹ́wàá tí ń ṣe wá o. Ẹ gbọ́dọ̀ tún gbóhùn yìí kẹ́ ní màmá yìí tún dé o. Mẹ́wàá ń ṣe wá o. Jagabanu ọbọdílọ́ọ̀nù, President Ahmed Tinubu, níbo lẹ wà? Níbo lẹ wà? Fẹ́mi Gbàjàbíàmílà, níbo ló wà? Gbogbo ẹ̀yin sọ̀ǹgbẹ́tọ̀ bàbá Tinubu, níbo lẹ wà? Níbo lẹ kọrí sí o? Mẹ́wàá tí ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ o. Gbogbo àwọn ọmọ Yorùbá ló ti ń kọ́ wọ́n ní ẹ̀dẹ̀ ọlọ́pàá síbẹ̀. Àwọn ọlọ́pàá ti ń ṣe àwọn ọmọ Yorùbá, ọkùnrin lóbìnrin o. Níbo lẹ wà, ẹ̀yin people yìí? Níbo lẹ wà? Ẹ̀ ń kó wọn, àwọn Fúlàní ń wọlé. Ṣé genocide lẹ fẹ́ gbé wọlé wá bá wa ní? Níbo lẹ wà, bàbá Tinubu? Ẹ̀ mò ń pàrokò fún yín láti bí oṣù kan. Ìwà tẹ́ ń wú yóò bá ìjọba Ọlọ́run lọ o. Ẹ̀ ń fẹ̀mí àwọn ọmọ Yorùbá wéwu lọ́tún lọ́sì, nílé lóko. Ìyá wa kan tó yẹ kó bá wa dé ilẹ̀ lérí, ara wàhálà Yorùbá Nation, Yorùbá Nation yìí náà lọ kú sí. Ẹ ti gbórúkọ wọn, Dr. Mrs. Fashaki. Orí wàhálà Yorùbá Nation yìí náà ni, bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀, orí ọ̀rọ̀ wa náà lọ kú sí. Bàbá Tinubu, ẹ̀yin tó yẹ kẹ́ fọ̀run wẹ́lọ̀, akutumaku yín, àmọ̀rún má lọ. Ẹ jókòó sórí àpèrè dẹ̀ ń ṣe ibi lójoojúmọ́. Wọ́n ń pa àwọn ojúlówó àwọn ọmọ yín. Ẹ̀yin ò ṣe gbéṣẹ́ yìí yín sílẹ̀ kẹ́ ẹ fi Fọláṣadé tọrọ fún Fúlàní, kẹ́ ẹ fi wọ́n rúbọ nítorí Yorùbá Nation. Ẹ wá ń jẹ́ káwọn Fúlàní máa wọ orí ilẹ̀ wa. Bọ́n ṣe ń wọ Ọ̀ṣun ló ń wọ Ògbómọ̀ṣọ́, ló ń wọ Kwara, ló ń wọ Kogi. Ẹ̀ẹ́dẹ̀ kó security agent kọ́kọ́ síbẹ̀, ṣùgbọ́n kò pẹ́ yín láti lọ ní kó lọ mú Sowore, kò pẹ́ yín láti lọ sọ pé kó lọ dáyàjá Àìṣà. Ẹ lè dáyàjá Fúlàní. Ọmọ àlè ní bàbá Tinubu. Wọ́n dẹ̀ ti gbé jáde pé ẹ̀yin kò ń ṣọmọ Yorùbá bí àǹtorí náà lẹ́sẹ̀ ń wùwọ́ orí burúkú. Eléyìí ló ń pè ní orí burúkú, mọ́dà ọ̀fọ́ orí burúkú tẹ̀ ń ṣe, tí wọ́n ń pọ̀jù lọ́wọ́ àwọn ọmọ Yorùbá tó ń gbé wa, tí Fúlàní dẹ̀ ń wọ orí ilẹ̀ wa, tí ẹ̀ẹ́dẹ̀ mí fíkẹ́. Olórí burúkú nìyín, amọ̀rún má lọ nìyín, apanimáyọ̀dà nìyín. Ẹ̀yin go òdẹ̀ ní nísinmi, torí ewé ojú omi ò kí nísinmi. Ẹ fún wa nísinmi, ẹ̀yin náà ò ní rí sinmi tọmọtọmọ, ilé yín ò ní rí sinmi. Bàbá Tinubu, tí ẹ bá dìde kẹ́ ẹ pé ọba eléwé búlù, eléwé white, ọba onírẹsì eléwé búlù tó ń pariwo yìí ní Ògbómọ̀ṣọ́, pé kí ó dìde kó pe àwọn ẹmẹ̀wà ọlọ́pàá tó wà ń bẹ̀, kí ó jẹ́ kí àwọn ọmọ Yorùbá tó wà ní Ògbómọ̀ṣọ́ kán rí ẹ̀dọ̀ wọn fi lórí òróró. Ẹ̀yin gan àdánù ọmọ bá yín. Èyí tẹ̀ ń ṣe yìí, bàbá Tinubu, ó máa lẹ́sìkẹ́ o. Ẹ lè gbé wa sínú ìgbèkùn kẹ wá máa fly lọ sí France, kẹ máa lọ sí London, kẹ máa lọ gba treatment. Ibì kan nílẹ̀ kẹ́yìn máa já sí, ilẹ̀ kẹ̀dẹ̀ má já sí, ilé má já síta, ibì kan ló máa já sí. Bàbá Tinubu, ẹ lè máa fi wá jayé, kẹ máa fi wá sacrifice. Tó bá ní kẹ lọ mẹ́jẹ̀ wá láti lè dúró sórí àpèrè yẹn, ìyàwó yín wà ń bẹ̀ o, ìyàwó yín wà ń bẹ̀. Mú ìyàwó yín kẹ fi sórí àpèrè, kẹ fi ṣe sacrifice. Fọláṣadé wà ń bẹ̀, ẹ fi ṣe sacrifice. Ṣèyí wà ń bẹ̀, tẹ lọ fi ṣe sacrifice. Tó bá níyẹn ò tó àwọn, ẹ má bí bá àtìkẹ́ mú Ràṣídà àtìkẹ́ mú kẹmọ́lá yín ká yín kẹ lọ fi dájọ́. Èyí lè fẹ́ jẹ president. Tí ẹ bá ní ọ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá lẹ máa pa tó máa fi ṣe sacrifice. Bàbá Tinubu, irọ́ lẹ pa, irọ́ lẹ pa. Àwọn tẹ rúbọ yẹn fún wọn ò ní gbà, because ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá ó máa takò yìí, kò ní jẹ́ pé kẹbọ yín bà, kò ní jẹ́ kó túṣẹ. Ẹ lọ mú àwọn ọmọ yín o. Tó bá ní kẹ́ lọ mú ẹ̀jẹ̀ wá, nítorí pé gbogbo àwọn covenant orí burúkú tẹ́ ti lọ ṣe, ẹ mú Ṣadé ìyálájẹ yín, ẹ mú Ṣèyí ọmọ yín.
Kì í ṣe yín lẹ́tí ń fi ọmọ tí yín panu. Ẹ tún mú Ṣèyí, kẹ mú Fọláṣadé, kẹ má bí báàtù, kẹ mú Zainab, kẹ mọ́ Láyínká yín. Then àwọn tí ò bá tó wọn, àwọn tó ní kẹ rúbọ tó ń bá fẹ́ 30, àwọn wèrè àtàsíwìn tẹ kó sẹ́yìn. Gbàjàbíàmílà wà ń bẹ̀, lè mú o. Wíkẹ́ wèrè yín wà ń bẹ̀, kẹ lọ mú. Akpabio devil will, ẹ lọ mú o. Bó bá lè jẹ́ Wálé Ẹdùn náà lè fẹ́ mú, ẹ lọ mú. Ẹjọ́ ń pín owó ni. Akpabio ó ń retí pé kẹfòun ṣe more than what he is right now. Ẹ lè lọ mú, ètùtù yẹn àgbà. Yẹmí Kàdóso wà ń bẹ̀ tó ń wíìlì billions fún yín, tẹ́ fi ń ra plane, tẹ́ fi ń ra yacht. Ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá máa kán lẹ́nu yín ni, bàbá Tinubu. Tẹ́ bá láwa lẹ máa fẹ́ fi ṣe ètùtù láti lè jókòó sórí àpèrè yẹn nítorí àwọn Fúlàní ń finá mọ́ yín. Ṣé bẹ́yìn lẹ bá wọn jẹ, ẹ̀yin lẹ bá wọn mú, ẹ̀yin lẹ bá wọn ṣe covenant orí burúkú tẹ bá wọn ṣe pé ẹ máa ta ọmọ Yorùbá fún wọn? Irọ́ lẹ pa. Ẹ̀jẹ̀ wa máa korò lẹ́nu yín ni. Ẹ̀jẹ̀ wa ó máa korò ni. Àwọn alálẹ̀ ò ní gbà fún yín torí pé kí ni? Ẹ ti di ẹni bí ẹ ti di ẹni ègbé. Gbogbo nǹkan tẹ́ ṣe tí ilẹ̀ fi ń dàrú mọ́ yín lórí, orí yín lẹ máa fi gbé. Ẹ̀fúùfù tó ṣẹ́gi lóko ni, orí ara ẹ̀ ló máa fi rù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, orí ara yín lẹ máa fi rù, bàbá Tinubu. Tó bá ní èní ní kẹ́ lọ mú wá, ẹ̀ ní rí ọ̀la gan mú. Àdàbí tó bá jẹ́ pé kì í ṣe orí ilẹ̀ Yorùbá, tí kì í ṣe ilẹ̀ Yorùbá lẹ ti jí gbogbo owó tẹ̀ ń jí. Tẹ́ bá tiẹ̀ ní cocaine lẹ́ ń gbé, drug lẹ́ ń gbé, gbogbo owó tẹ́ make as governor of Lagos State, orí ilẹ̀ bàbá ńlá bàbá wa Yorùbá land lẹ ti rí. Tẹ́ bá wá ní ẹ máa wá dà wá, ẹ jẹ epo Yorùbá, ẹ jata Yorùbá, ẹ mọ́mí Yorùbá, ẹ tún wá lẹ fẹ́ ṣe Yorùbá, gbogbo ẹ máa sápá yín lórí ni. Tálà rọba ní kò yẹ yín, tí ọlọ́sàn ní kò sunwọ̀n fún yín, alálẹ̀ ò ní jẹ́ kó tukutu gbému fún mi. Ẹ wojú mi dáadáa, mi ò bẹ̀rù yín. Èní kọ́lẹ̀ tí ń dún mọ̀rúmọ̀rú tẹ́ ẹ̀ ń pọ̀ àwọn tó wà against yín, àwọn ọmọ tó ṣe rally, ẹni kọ́ kó wọn, kọ́ pọ̀ wọ́n fún treason. Ilé ìwé wo lẹ lọ? Ṣé bẹ́ẹ̀ ló wà nínú constitution? Ṣé bẹ́ẹ̀ ní democracy lẹ́ ń practice lọ́wọ́ Amẹ́ríkà tẹ́tí copy democracy? Ṣé wọ́n ń charge àwọn ọmọ tí wọ́n fún treason tó ń bá rally, tó ń bá protest? Ẹ̀yin ọmọ àlè tẹ́kẹ̀yìn ìwé tẹ́kẹ̀jú ìwé yìí, ọmọ àlè ní bàbá Tinubu. Tó ń bá ti sọ fún yín, ẹ lọ wá àwọn bàbá yín àtìyá yín, kẹ́ bèrè wáyé tẹ́ fẹ́ yẹ olórí burúkú. Wọ́n ti ṣẹ̀, àwọn tó bí yín ti ṣẹ̀, wọ́n ti fi yín ré. Tẹ́ bá wá lára lókù tẹ́ fẹ́ fi rúbọ, irọ́ lẹ pa. Bẹ́ẹ̀ ṣe ń pa wá lọ́lọ́run máa pa àwọn ọmọ yín. Bẹ́ẹ̀ ṣe ń gbé wàhálà fún wa, ẹ̀yin gan ò ní nísinmi. Ṣé bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé wọ́n? Bẹ́ẹ̀ bá ti dé láti London, tẹ́ ẹ̀ bá ti dé, ṣe bọ́ hospital lẹ́ ń lọ yẹn, ẹ máa máa lọ, ẹ máa máa bọ̀ ni. Ewé ojú omi yín ò ní ní ìsinmi, bàbá Tinubu, ẹ̀yin gan ò ní ní ìsinmi. Bẹ́ẹ̀ ṣe ní àtìmọ́mọ̀ lẹ́ ní rheumatism, whatever ọ̀rùn tó bá kù lórí ilẹ̀ ẹ̀dá ayé, Ọlọ́run á gbé kà yín, á gbé wọnú ilé yín, torí pé ẹ fẹ́ fún wa nísinmi. Àwa náà wà ní jókòó ànígbà a máa pe àwọn òdìdí ọ̀run kó dè yín mọ́lẹ̀ ni. Ìka ènìyàn ní bàbá Tinubu. Ń tẹ́ bá gbà lọ́wọ́ Fúlàní, òun ní kẹ́ mú fún, kì í ṣe ẹ̀mí àwọn ọmọ Yorùbá. A dẹ̀ ń lọlé, àjò ò lè dùn kó nílé má relé. A máa dé orí Yorùbá nation. Gbogbo agbára tẹ́ bá ní ẹ lọ sà, Ọlọ́run ti sọ pé òun ti pín. A sọ fúnfún díẹ̀, àsọ Haúsá, àsọ Ìgbò, Yorùbá là ń sọ. Ẹ dẹ̀ fẹ́ nínú ọrùn wa bàtúlàsì. Orí ọrùn èèyàn kan lọ́lọ́pàá dúró lé lórí l'Amẹ́ríkà, 27 million ló san. Ẹ̀ ń pa wá bí ẹdìyẹ. Èyí owó kò sí ń lù, èyí omi àrímu, ilé wa ta tún gbé ní àlègbénulé. Ẹ̀ ń sẹ́ni àwọn Fúlàní kọ́ máa wọnúlé, kọ́ máa pa wá, kọ́ máa bá àwọn àgbẹ̀ sùn, kọ́ máa jí àwọn ọmọ wa gbé. Ẹ ti sọ gbogbo àwọn ọkùnrin, ẹ ti sọ wọ́n di yahoo yahoo mọ́ wa lórí. Ẹ sọ àwọn ọmọbìnrin wa, ẹ sọ wọ́n di olóṣó. Ẹ sọ àwọn ìyá wa di executive secretary tó ń wọlé ọkùnrin káàkiri. Ṣùgbọ́n ẹ ń tọ́jú àwọn ọmọ yín. Ẹ kó millions fáwọn Zainab, fáwọn Abibati, fún Ọláyínká. Gbogbo owó tẹ bá ná wọn lé lórí, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ẹ̀fúùtù fẹ́ tẹ̀ ní bàbá Tinubu. Wọn ò ní yàn kan yanjú fún yín. Ẹ̀yin gan ò lè gbádùn wọn, torí pé ẹ jẹ́ kí àwọn abiyamọ òtítọ́ kan gbádùn wàhálà wọn lórí ọmọ wọn. Ẹ̀yin gan ò ní gbádùn. Tá láàárọ̀ bá ní kó da fún yín sẹ̀, alálẹ̀ ò ní jẹ́ kó sunwọ̀n fún yín. Wọ́n máa fi ojú yín, wọ́n máa fi wọn ìláfi kùrẹ́ṣì nínú ìtẹ̀ bá bọ̀ yìí. Gbogbo ojú ọlá ọmọ Yorùbá tó fẹ́ máa fi gbolẹ̀, Olúwa máa kọ̀dá ìwọ̀n ṣe sí yín ni. Olúwa máa gba aṣọ yìí lẹ́nu lára yín ni. Gbogbo ìbọn, ọ̀bẹ tẹ́ ẹ̀ ní kí Fúlàní máa nà sí wa, kọ́ máa fi pa wá, gbogbo ẹ̀ lọ́lọ́ máa dá padà sínú ilé yín. Àwọn ẹ̀mẹ̀wá yín tó bá yẹ kó fún yín ní good advice, but nítorí pé wọ́n ń jẹ lábẹ́ mọ̀dàrú, àwọn náà ajẹkẹ́ni má yọ ni wọ́n, ajẹmúni lọ́wọ́ dání ni wọ́n, òṣìkà ẹ̀dá ni wọ́n, àwọn náà jẹnu ẹ̀. Gbogbo àwọn tẹgbẹ́ sẹ́yìn tó ń fún yín ní bad advice, látòrí Fẹ́mi Gbàjàbíàmílà, sanwó okú ni o, sanwó ogbó ni o, sanwó òṣì ni, gbogbo wọn ló máa jẹ́ ń bẹ̀. Àwọn Yẹmí Kàdóso yín tó ń wíìlì billions upon billions fún yín, tó mọ̀ pé ẹ̀tún nǹkan kan ṣe ń lù, tó ṣà ń buwọ́ lù, àtàwọn àtàpábíò ni o, àtàwọn àti Wíkẹ́ ni o, tó ń fọ́lé onílé, tẹ́ ẹ̀ ráyè bá wọn sòtítọ́ ọ̀rọ̀, táwọn náà bá yín sòtítọ́ ọ̀rọ̀, gbogbo inú ìbànújẹ́ máa wọnú ilé yín. Ìbànújẹ́, ẹkún àtòṣe, Ọlọ́run á sọ̀kalẹ̀ sínú ilé yín, àyàfi tí ẹ bá jẹ́ kí àwọn ọmọ Yorùbá ká rí mú mi ká rọ́nà gbégbà. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ogun Hitler, ogun tẹ máa rí ó máa ju ti Hitler lọ ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀yin gan ò ní fọkànbalẹ̀. Nebukadnezar ò ní fọkànbalẹ̀ fọdún 7 ewéko lóúnjẹ tí yín máa wọ́ọ̀sì ju ti Nebukadnezar lọ. Ẹ̀yin ìka apànìyàn yìí, afọ́ni onílé fọwọ́ bo tiẹ̀ mọ́lẹ̀, ẹ̀ ń tọ́jú àwọn ọmọ yín, ẹ gbé wọn sá kó ń lù, ẹ gbé wọn sá abroad, ibi tó ti ń náwó bí ẹlẹ́dà, tó ń náwó bí ọmọ aṣíèrè, ọmọ àpọ̀dà, tó ń mu cocaine, tó ń mu drugs. Àwọn ọmọ níbi ní tọ́lọ́hún dá pẹ̀lú òye àtọgbọ́n tá fẹ́ tún ayé wa ṣe, ẹ fẹ́ gbà fún wa. Olúwa ò ní gbà fún yín. Àwọn alálẹ̀ wọn ò ní jẹ́ kẹrí ṣe. Tẹ́bálàwà lọ́mọ pa, wọ́n á bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọmọ yín one by one. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọ̀ràn yín gan one by one. Àwọn tó tún wá gbètẹ́ yín tó ní kẹ́ máa ṣe lọ, à ń jó, kẹ́ máa jó lọ, àwọn wẹ̀ yín yín, the same ìbànújẹ́ ló máa kó, àyàfi tí ẹ bá ṣe òtítọ́ àti òdodo pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Right now, àwọn ọlọ́pàá ti sọ̀kalẹ̀ sí Ògbómọ̀ṣọ́, wọ́n ń pick àwọn ọmọ Yorùbá láláì ṣẹ̀ láláì wo. Wọ́n ti sá kúrò nílé. Ẹ wá ẹ̀yin àwọn Fúlàní pẹ̀lú ọba olórí burúkú, ọba ìrẹsì funfun àbọ̀bá ìrẹsì pupa, whatever tó bá porúkọ ẹ̀, ó aláwọ̀ kan máa kó àwọn ọmọ lọ. Ta ló wá fẹ́ jọba lé lórí? Ta lọ́ba olórí burúkú ìfẹ́ jọba lé lórí? Ọba tó yẹ pé àdá ni Fúlàní máa fi gbé orí ẹ̀ kó lórí àpèrè. Ó ń jẹ́ kí wọ́n máa ṣe àwọn ọmọ Yorùbá nílẹ̀ baba ńlá baba wọn. Kò ní tutù gbé mi fún yín o. Ọba Ghandi, Ọba Ghandi, mo mọ̀ pé kó tó wọrí àpèrè, ọmọ Ọlọ́run ni ẹ́ o, pásítọ̀ Redeem ni ẹ́ o. O ò lè wá jọba tán ní ìlú Ògbómọ̀ṣọ́ kí àwọn ọlọ́pàá descend sórí city ẹ̀ kán máa kó àwọn ọmọ Yorùbá o. Òun láti sọ̀rọ̀ o. Mo mọ̀ pé nínú funfun ni ẹ́ o, ọlọ́wọ́ mímọ́ ni ẹ́ o, aláyà funfun ni ẹ́ o, bọ̀ tó o lè dákẹ́ o. Tó bá dákẹ́, ìwọ gan máa rí jàǹgbàdì ni o. Tí ò bá mọ ohun tó máa ṣe, pé bàbá Tinubu kò bá wọn sọ̀rọ̀ pé kán fún ẹ lọ́lọ́pàá o. Tó o bá mọ ohun tó máa ṣe, gbé àwọn jọ̀mọ́ tí ẹ gan dìde o, torí wọn ò lè máa kó àwọn ọmọ ìlú ẹ lọ. Ta ló fẹ́ jọba? Ta ló fẹ́ balẹ̀ lórí? Ọba ni ẹ́, òun láti ba lórí ohun gbómu. Ọba wèrè tán wá ní ọba onírẹsì, onírẹsì púpọ̀, onírẹsì funfun, onírẹsì dúdú, or whatever he dares to call himself, tí wọ́n ń gbé àwọn ọmọ Yorùbá, òun gan ti pàdé àpòpọ̀ mọ́ àwọn Fúlàní. Ghandi, dìde o. Ọba Ọláoyè, dìde o. Mi ò mọ̀ ẹ́ sí ẹni tó dájú o. Kó dìde o, kí àpèrè yẹn gan má gbóná mọ́ ẹ̀ ń dì. Kó dìde ní kíákíá. Tàtà ń ṣe ṣẹ̀ṣẹ̀ àbí bọ́ ṣe ń sọ, Kó ké sí bàbá Tinubu. Bàbá Tinubu adé lóhùn ọba ní ẹ o, òun kọ́ ló gbé wọ̀ sórí àpèrè bí ẹ lè jọ ṣe ato atok. Fúlàní ò lè wá overcome wa o nílẹ̀ bàbá ńlá bàbá wa, kò ní gbà. N tó bá máa gbàrà máa fi fún lọ́tẹ̀ yìí o. A ti ṣe ọmọlúàbí tó ọmọlúàbí wa ò kì í ṣe stupidity, kò kì í ṣe pé a wà imbecile, kò ń ṣe ti nonentity, torí pé bí Ọlọ́run ṣe dá orílẹ̀-èdè Yorùbá, ọmọlúàbí ló pè wá. Ibi tá a dẹ̀ pè lólórí ni wá, wọn ò lè fi orí wa gbálẹ̀. Eléyìí ò lè ṣeéṣe, eléyìí ò ní ṣeéṣe. Kẹmúrú ẹkùn kẹwàá fẹ́ fi fájá lọ́wọ́, kò ní lè ṣeéṣe. Fúlàní ò lè wá láti Sambisa, Zamfara ọ̀ ibikíbi tí wọ́n ti jọrí burúkú ẹ̀ wá, kó a máa wá sílẹ̀ bàbá wa, kó máa pàṣẹ. Already lóògùn State, àwọn ló ń dáná ìrẹsì síbẹ̀, tó ń gbìn ìrẹsì millions upon millions lórí ilẹ̀ bàbá ńlá wa. Taná bírẹ́nu wa ta fẹ́ lọ sí Zamfara, ta fẹ́ lọ gba 50 acres of land, ta fẹ́ lọ máa fi pín nǹkan ọ̀gbìn tó ti ní pa wá síbẹ̀? Ẹ wá ń fi gbogbo nǹkan dúkìá tí Ọlọ́run fún àwọn ọmọ Yorùbá, ẹ fi ń ṣe yàrá yòlò pẹ̀lú àwọn Fúlàní torí nǹkan tẹ fẹ́ jẹ. Ń tẹ fẹ́ jẹ yẹn kò ní yó yín. Tó bá ní oyin, ó máa gbòdì nínú yín ni. Tó bá gbòdì tọ́nú yín, ó máa pa yín ni. Torí àwa lọ́lọ́run dá sí ilẹ̀ Yorùbá, tí ò dá wa sílẹ̀ Ìgbò, tí ò dẹ̀ dá wa sílẹ̀ Haúsá. Ilẹ̀ wa ló dá wa sí. Àdàṣà àrànjúrìn àṣojú kòkòrò kálá fẹ́ lọ gbalẹ̀ ní Nnewi, Abakaliki, Zamfara, Gombe. Àjókòó sí orílẹ̀ tí bàbá wa fún wa, aló tẹ́ wa lọ́rùn. Ẹ̀tún wa wọlé, ẹ̀ tí ẹ̀tún wọlé kí n máa bá wa ṣe. Ẹ fẹ́ lé wa kó lórí ilẹ̀ wa, kò lè ṣeé ṣe. Aláàárọ̀ ò lè gbà fún yín, ọlọ́sàn ò ní aláwọ̀ yín, alálẹ́ máa rubbish ẹ̀ ni. Àfi tí kì í máa ṣe pé Ọlọ́run ló gbé wa sórí ilẹ̀ yẹn, tí kì í ṣe pé a migrate láti Philadelphia of America, tí kì í ṣe pé a migrate láti Medina ní South East, tí kì í ṣe pé a wá láti anywhere tó jẹ́ pé ibẹ̀ lọ́ forí àwọn baba ńlá baba wa sọ̀lẹ̀ sí, tọ́dẹ̀ ń pè wá ní Yorùbá. Kò ní ṣeé ṣe fún yín, alálẹ̀ ò lè gbà fún yín. Torí náà, bàbá Tinubu, Jagaban of Bourdillon, bàbá Ṣèyí, bàbá Fọláṣadé, bàbá Àbíbátù, bàbá Zainab, bàbá Ọláyínká, mo pè ẹ́, mo pè ẹ́, mo pè ẹ́, mo dẹ̀ pè ilẹ̀ lẹ́yìn lórí. Mo sọ fún ilẹ̀ pé ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀ o, gbọ́ ohùn mi ní ọ̀sán yìí. Gbogbo nǹkan tí bàbá Tinubu ń ṣe tó fẹ́ fi da àwọn ọmọ Yorùbá láàmú, ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀ o, yé dànù, yé dànù, kò gbọ́dọ̀ ṣe. Gbọ́ ọ̀rọ̀ Olúwa, ìwọ ilẹ̀. Gbogbo jàǹbá tí bàbá Tinubu tó fẹ́ fi ba ayé àwọn ọmọ Yorùbá jẹ́, ìwọ ilẹ̀, mo pè é lẹ́nìí. Bí Olúwa ṣe pè é, bí Mósè ṣe pè é níjọ́sí tó dá lóhùn, dá mi lóhùn lẹ́nìí, kó yí gbogbo ẹ̀ dànù ni. Gbogbo àfọ̀ṣẹ tí bàbá Tinubu bá pè tó ń pè lórí àwọn ọmọ Yorùbá, mo ní kó bàjẹ́ mọ́ ni. Torí nǹkan tá Isaiah 54 verse 8 sọ nìyẹn. Dájúdájú wọn kójọ àwọn tó péjọ nítorí tí ọmọ Yorùbá, mo ní kẹ́ máa ṣègbé. Bíbélì ló sọ bẹ́ẹ̀, ẹ máa ṣègbé ni pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ̀jẹ̀ Jésù dẹ̀ ti gùn. Gbogbo ẹ̀yin tẹ́ panupọ̀, tẹ́ pàdé àpòpọ̀, tẹ́lẹ̀ fẹ́ bà àwọn ayé àwọn ọmọ Yorùbá jẹ́, Bíbélì mi sọ, it is written, no weapon fashioned against us designed either here or for future will not be established, will not prosper, it will not stand. Àṣẹ Elédùmarè ni. Isaiah 54 verse 17 ló sọ bẹ́ẹ̀. Mò ń echo ẹ̀ ni. Bó ṣe máa rí nìyẹn. Bàbá Tinubu, ẹ ti gbé gelera, ó máa sàn yín ni, ó máa ta yín ni. Ẹ ti rugi oyin. Àyàfi tí kò máa ṣe pé ọmọ Yorùbá ni wá, tó wáyé pé wọ́n lọ kọ́ wa wá láti Sambisa ni àbí wherever, tó wá dump wá sílẹ̀ Yorùbá. Tó bá jẹ́ pé ibẹ̀ ni àwọn bàbá wa, bàbá ńlá bàbá wa tó ti mú ibi tó múlẹ̀ wọn sí nìyẹn, tí Ọlọ́run dẹ̀ fún wọn lédè tí mò ń sọ yìí, èdè Yorùbá, gbogbo ohun tẹ́ bá ṣe tó bá jẹ́ láburú, mo dá padà sínú ilé yín lẹ́ẹ̀méje. Mo dá padà sí orí yín lẹ́ẹ̀méje. Mo dá padà sí orí Fọláṣadé ọmọ yín. Mo dá padà sórí Ìṣèyí ọmọ yín. Mo dá padà sórí Àbíbàt ọmọ yín. Mo dá padà sórí Zainab. Mo dá padà sórí Ọláyínká. Mo wá gbé Mo gbé tagbára tagbára, mo gbé tí ẹ̀mí tí ẹ̀mí, mo gbé tí ẹ̀jẹ̀ Jésù, mo gbé léyàwó yín lórí. Jẹ́síbẹ̀lì tẹ gbé sílé, tẹ rò pé gbẹ́bí ẹmu sílé, abiyagbalẹ̀ gbé sílé. For every successful man, there's always a good woman. Ẹ gbé good woman sílé o. Ẹ wo gbé sílé ayé yín bó ṣe rí. Tajá tẹran, even Fúlàní tẹ́lẹ̀ ń gbèjà, wọ́n ń bọ́ sórí TikTok. Bàbá Tinubu, wọ́n ń fún yín lépè. Gbogbo àwọn ọmọ youth tó ń vote fún yín, wọ́n ti jáde, wọ́n ti ń ṣépè fún yín, wọ́n ti ń gbé ègún léyìn àtọmọ yín lórí. Ṣùgbọ́n àṣàkẹ́ ni wọ́n ti gé yín létí lọ. Ẹ lọ́rọ̀ gbọ́, ẹ gbọ́ tẹnì kankan mọ́. Àdúrà tí mò ń gbà fún yín ni pé kí Ọlọ́run bá mi yọ èwo elépo pupa tí àwọn ayé tẹ lọ, àwọn ta sábà ayé tẹ lọ sábà, tẹ ẹ̀ sádi odi Olúwa. Ayé lẹ sábà. Bàbá Tinubu, ayé máa yẹ, ó máa yẹ yín yẹpẹyẹpẹ ni. Ayé tẹ lọ sábà, ayé lẹ ń sìn. Bàbá Tinubu, ẹ̀sìn Ọlọ́run, àwọn ayé yẹn máa yẹ̀yẹ́ yín ni. Ṣẹgbọ́n, ẹ wojú mi dáadáa. Tẹ bá rí ṣe, iná Jésù ló máa yọ sí yín. Ẹ lọ dán nǹkan tẹ bá fẹ́ dánwò. Ẹ ń dún mọ̀rú mọ̀rú mọ́ wa, ẹ fẹ́ sọ̀rọ̀ yín di Ọlọ́run. Èṣù ni yín. Jésù dẹni ká má worry. Gbogbo tó jẹ́ nǹkan aburú tó ń lọ ní ayé, ó ní ká má bẹ̀rù. Ọlọ́run wà pẹ̀lú wa. Mo mọ̀ pé Ọlọ́run wà pẹ̀lú mi as a mighty warrior. He is a consuming fire. Tẹ bá lẹ̀ máa mú mi, ẹ jóná bí gúgúrú ni. Bàbá Tinubu, tí ẹ bá dìde sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ sí ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá, tí Fúlàní ń wọlé ní mẹ́sàn-án mẹ́wàá, tó ń gbé wa, tó ń pa wá, Olúwa máa nọdà sílé yín ni tọmọtọmọ yín. Idà tẹ́fẹ́ fi pa wá yẹn, á máa kí bọ́nú ilé yín, ẹ̀jẹ̀ á máa ṣàn, àìsàn máa gbé yín dè. Àdàbí tó bá jẹ́ pé ilẹ̀ onílẹ̀ la wà tá à ń jà pátá, tí kì í máa ń ṣe ilẹ̀ wa, tá fẹ́ gba ilẹ̀ onílẹ̀, lọ́lọ́run ò ní dá sí ọ̀rọ̀ yìí. Tó bá jẹ́ pẹ̀lú Ọlọ́run fún wa, our God given habitation, tí a dẹ̀ ránjú lọ sí Zamfara, tá a ránjú lọ sí Gombe, tá a ránjú lọ sí Kaduna àbí Katsina, ibi tí Ọlọ́run fi orí wa sí. Ẹ lè ní àwọn ọmọ Yorùbá, igbá ni wá, tàmọ̀dún ni wá, bọ̀tà nítẹ̀lọ́rùn àkọjá àyè wa. Àdẹ lọ sí newia, lọ sábàkálíkì, Ọ̀ṣun, Ògùn, Èkìtì, Èkó, Kwara àti Kogi wa la dúró sí. Kí ló wá dé tí àwọn ọmọ àtọ̀hún rì wá, àwọn ọmọ àlè táwọn ọmọ ibi tó ti já wá, àwọn ọmọ tí wọn lóríkì, àwọn ọmọ àfìtọ̀fọ́rí, àwọn ọmọ agbẹ́tọ̀mu, àwọn ọmọ abámàlú sùn, àwọn ọmọ alákìísà, àwọn ọmọ onídọ̀tí olóòórùn làwọn máa gbà kó máa jọba lórí wa nílẹ̀ bàbá ńlá bàbá wa? Kò ní ṣe ṣe. Bàbá Tinubu, tẹ́ ẹ̀ bá nírò rẹ̀ ní kó fún yín lọ́mọ orogun kẹfì rorí kò ẹlẹ́dàá yín ò tiẹ̀ nígbà bẹ̀rẹ̀ ṣe ẹlẹ́dàá àwọn ọmọ Yorùbá á nígbà fún yín. N tó bá dẹ̀ máa ṣẹlẹ̀ ní kò ṣẹlẹ̀. Ṣẹ́gbọ́ mẹ́wàá tí ń ṣẹlẹ̀ already. Tẹ́yìn gan ọ̀bá ṣọ́ra ṣe, ẹ padà lọ bá wọn, àwọn adopted family ní kí n pè ẹ lọ bá wọn ní Maiduguri, níbi tó bí ti ń gbé wọn lọ. Ẹ jọ swim over the ocean. Tẹ bá lẹ̀ ní fi wá lọ́rùn lẹ̀, ẹ fẹ́ fún wa lálàáfíà, ẹ̀yin gan máa rí fíafíà ni. Ọmọ tó ní ìyá òun ò ní sùn, òun lọ̀rọ̀ yín. Bàbá Tinubu, ẹ̀yin gan ò ní fojú korun. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ sí London lọ gba treatment ni o. Ẹ kúrò ní London, ẹ lọ sí Australia, ẹ dé Germany, wọn ò ní rògùn ẹ̀ ṣe. Èmi ni mo sọ fún yín, torí pé kí ni? Ọlọ́run máa dì í ní ìṣọrùn mú ni. Jọ́gúlà yín lọ́lọ́run máa mú dání. Nígbà tí ẹ bá wá gbọ́ àfàjá, it will be good riddance to your bad rubbish, because right now you are becoming a nuisance, not only to our Yorùbá gan, gbogbo àwọn tó wà lórílẹ̀‐èdè yẹn, àti Ìgbò ni o, àti Haúsá ni o, àti Benin ni o, àti Ẹdó ni o, àti whatever ni, wọ́n ti ń gbé yín ṣépè tọmọtọmọ, tayátayá. Ẹ wá rò pé kò ní mọ yín. Tẹ bá ti rò pé mi ò láṣẹ, mo kàn ń pariwo ni. Ẹ gbà pa àwọn kan láṣẹ, èpè wọn máa mọ yín tilétilé, tọmọtọmọ, tayátayá, tí ẹ bá jẹ́ ká rí mú mi, tí ẹ bá jẹ́ ká fi ẹ̀dọ̀ wa lórí òróró lórí ilẹ̀ tí baba ńlá baba wa tó ń sọ orí wa kalẹ̀ sí. Ẹ wà ń Bourdillon tí èèyàn 50 lè gbé, kò sẹ́ni tó ń bá yín dù. Ibi tá tún wá ń gbé one bedroom wa, two bedroom sí wa, ẹ tún wá ń fún àwọn ọmọ Fúlàní, ẹ fún wọn ní caveat kan máa lọ bó ṣe fẹ́. Wọ́n wà ń Sambisa, wọ́n ń pa wá, wọ́n ń fi helicopter lift oúnjẹ kalẹ̀ fún wọn.
Ẹ sọ pé káwọn DSS yín lọ wá bọ̀tọ́ lórí burúkú má ṣàǹfààní èpè màlẹ́yìn. Ẹ ní audacity, but ẹ ní the shamelessness láti mọ̀ pé Sowore ò kì í ṣe ọ̀tá yín. Sowore ó lóun fẹ́ revolution, ẹnì kan lọ gbé ń gba passport. Ibi tó tún wá bù yín kù dé. Aisha Yesufu, Aisha Yesufu, ẹgbẹ́ Ṣèyí ọmọ yín ni. Ṣé ẹ lè gbà kí wọ́n lọ threaten Ṣèyí ọmọ yín? Ṣé ẹ lè gbà kán gbébọn lọ bá Fọláṣadé Àbábí bá àtàbọ́lá yín ká ní London ní kọ́lọ́pàá máa arrest, kán máa harass ní London? Ẹ ti fly débẹ̀, ẹ ti kó billions fún wọn láti shut up ẹnu wọn. Ọlọ́run ò ní gbà fún yín, bàbá Tinubu. Ẹgbọ́n tí mo wí, gbogbo ìdààmú tẹ bá fẹ́ fún àwọn ọmọ Yorùbá, gbogbo ìdààmú yẹn lọ́nà máa gbélé àwọn ọmọ yín lórí. Wọ́n á fẹ́ jẹun, wọn ò ní lè jẹun. Wọ́n á jẹun, wọn ò ní yó. Wọ́n á yó, wọ́n á bì dànù. Á wọ̀ wọ́n lára, kò ní ṣiṣẹ́, á gbòdì lára wọn. Àdàbí, mo tún repeat ẹ̀, àdàbí tó bá jẹ́ pé àwọn ọmọ Yorùbá ibì kan ló ti kó wa wá, tó wá dà wá sórí ilẹ̀ Yorùbá, tí kì í ṣe pé ibẹ̀ ní baba ńlá baba wa lọ́n forí tẹ̀lẹ̀ sí lẹ́yìn gan máa nísinmi. Ẹ ní nísinmi o, bàbá Tinubu, ẹ ní nísinmi. Wọ́n lọ ń gbé éèdì Ṣèyí Mákindé. Ìgbòho tẹ́ ẹ fẹ́ kó wọ̀lú náà ló tún lọ bá wọn gbà á lẹ̀. Ìgbòho tí gbogbo yín fi tẹ̀m̀bẹ̀lẹ̀kún ìwà òṣìkà yín tẹ́ fi lékún onílùú, tẹ́ gbé lọ sí Benin fọdún 2. Orí ọ̀rọ̀ Yorùbá Nation níyà Ìgbòho gan kúlé lórí. Ìgbòho náà lẹ̀ tí jẹ́ kó owó tẹ́ jẹ́ 20 billion tí baba ńlá ọ̀rẹ́ yín Buhari jẹ́ ẹ̀ tí sàn. Gbogbo dúkìá ẹ̀ lè ti bàjẹ́. Ẹ wá fẹ́ kó tù bàṣẹ fún yín. Ẹ̀yin ò mọ̀ pé bẹ́ẹ̀ ṣe bá ti tìwògbó jẹ́ lọ́lọ́run máa ba tàwọn ọmọ yín náà jẹ́. Àwọn ọmọ yín á fọwọ́ ṣiṣẹ́, wọn á ti kó jọ, wọn ò ní rí jẹ. Olúwa máa yí dànù ni. Abẹ́ ẹ̀gbọ́n pọ́lọ́run ló sọ pé òun lòun dá lágbẹ̀dẹ, àwọn dẹ̀ làwọn dá wẹ́sà, pé kó máa yí dànù. Gbogbo nǹkan tí àwọn ọmọ tí yín gan fọwọ́ ṣe, tán fojú ọwọ́ ṣe, gbogbo ẹ̀ lọ́lọ́ máa fẹsẹ̀ yí dànù. Ẹ dìde ńlẹ̀ o, bàbá Tinubu. Tẹ bá sùn, bí tramadol lẹ́mú, bí cocaine ní, bí whatever lẹ́mú, ẹ jẹ́ kó ká lójú yín. Ẹni kó ṣe hot black coffee fún yín, kójú yín jí, kó rí yín pé kí làákà yín sọ jí, kẹ́ mọ́ tẹ́ máa ṣe. Because yìí tó lọ́lẹ̀ yìí, a ní gbà ń tó bá máa ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀. Tẹ́ bá fẹ́ da Nàìjíríà rú nítorí ẹ̀, ẹ dàrú. Ìlú tọ́lọ́run ti fọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ dàrú. Kí ni Fúlàní fẹ́ ṣe? Fúlàní are not spirits, they are human beings like us. Àwọn ọmọ àlè, ọmọ ọ̀lẹ, àwọn ọmọ tí ò lè ṣiṣẹ́, tó yẹ pé orí àwọn ọmọ Yorùbá ló fẹ́ jókòó sí, orí ẹ̀yin èèyàn bíi yín, àwọn bíi Wálé Ẹdùn yín, àwọn ẹlẹ́nu tìrìpìtìrìpì bíi Fẹ́mi Ẹgbẹ̀jà, bíi Àmìlà, àwọn wèrè bíi Wike, àwọn big buffoon imbecile like Akpabio àti money twister Yẹmi Cardoso tó fẹ́ di magician, money genie fún yín. Gbogbo orí wọn nìyà yẹ̀yìn bàbá. Kò sí kankan nu wọn tó máa escape ẹgbà Ọlọ́run. Ọlọ́run á nà yín ní ẹgbà akọjá bílálà. Ojú pálí lẹ máa jẹ́. Ẹ gbọ́ mi, ẹ jẹ́ lójú pálí, ẹ tọwọ́ bojú, ẹ ní rí omi. Àdàbí àdàbí tó bá jẹ́ pé àwọn ọmọ Yorùbá bá ṣe ń pariwo tá à ń fẹ́ fún wọn, gbé wa wá láti ibì kan wá sórí wa kalẹ̀ ni. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, bàbá Tinubu, ah, èèmọ̀ pélébé wọn á kẹ́yà sí fún yín, kò ní gbà. Ẹ wọlé kùrìsí yìí lọ, á lé yín jáde. Tàbá tí àdá fẹjúmọ́ yín, ìlàfi kùrẹ́ṣì á gbé yín nọlẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe jọ́mọ̀ màlẹ́ làwọn òbí mi jọ́mọ̀ màlẹ́. Gbogbo kéwù tẹ bá fẹ́ lọ ké lọ ké, Ọlọ́run máa dànù ni. Tẹ bá fẹ́ kẹ́ padà lọ, kẹ́ lọ sí Mẹ́kà, kẹ́ tún kó 90 billion fún wọn, àdúrà yẹn ò ní gbà. Torí pé kí ni? Muhammad is dead and Jesus is alive, and because he's alive, I can live tomorrow. Ṣé gbọ́n nǹkan tí mo wí? Because Jesus is alive, I can face tomorrow. N tó bá wù yín kẹ́ gbé wá, I will face tomorrow. Torí pé kí ni?
Jésù ń bẹ lẹ́yìn mi bí alọ́kọ ni. Is my mighty warrior, my shield, my defender, my horn of salvation. Gbogbo ohun tẹ́ bá fẹ́ pé wá, agbára Jésù ká. Ẹ dìde ńlẹ̀ kẹ́ lọ ṣe ohun tẹ́ bá fẹ́ ṣe. Ìkànnì yìí o, bàbá Tinubu, ìka dẹ̀ máa ka oníkà ni. Ẹ̀ ń ṣe ẹ̀fọ́ ìkà, ẹ̀ ń ro ìfọ́ ìkà, ẹ̀ ń gúnyán tì í tára rẹ̀ pé máa bá yín jẹ́. Ṣèyí Tinubu, tó bá jẹ́ orúkọ ẹ̀ nìyẹn o. Fọláṣadé Tinubu Òjó, Rẹ̀mílẹ́kún Ikú ṣe bí àlá Tinubu, Zainab Tinubu, Abibat Tinubu, Ọláyínká Tinubu. Àwọn tó máa jẹnú ẹ̀fọ́ tẹ̀ ń ro nìyẹn. Ẹ̀fọ́ ọ̀kà tẹ̀rọ tẹ̀rọ pé àwọn ọmọ Yorùbá lè máa fún jẹ. Àwọn ọmọ yẹn á jẹ wọn á yó, wọn á jẹ wọn á tún ní indigestion pàápàá. Ẹ bẹ̀rẹ̀ sí ní rò tó bá àdàbí tí ò bá sí Ọlọ́run lókè wọn ni. Tó bá jẹ́ pé Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ tí èmi mọ̀ tó ń finá dáhùn ní Ọlọ́run tí mo mọ̀, àwọn ọmọ yẹn á jẹ palabánuyà. Abẹ́ ẹ̀rọ tí tọ́lọ́run sọ ni pé òun yóò bí ẹ̀ṣẹ̀ bàbá wò láti orí ìran kínní títí dé ìkẹta àti ìkẹrin nínú àwọn tó kórìíra òun. Bàbá Tinubu, ẹ kórìíra Ọlọ́run. Tẹ bá nífẹ̀ẹ́ Ọlọ́run ni, àánú Ọlọ́run láti dìde. Ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run, ẹ páyà Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run àwa jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Ọlọ́run ó máa jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ń tẹ kó sí yìí, àwa kan ti bá yín tí a ti kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Ẹ wá rí ìdájọ́ tí Ọlọ́run fẹ́ gbé jáde. Tó bá jẹ́ ẹ̀yin lágbára jọ Ọlọ́run lọ ni, bọ́lọ́run ló dá yín tó gbé yín sórí àpèrè yẹn pé kẹ́ lọ ṣe rere, bọ̀tí bí lẹ fẹ́ fi ṣe àmọ́. Ọba Ghandi pé ọba onírẹsì pupa, onírẹsì funfun tán pé o, tán ló ń gbà kán máa kó àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ Yorùbá Ògbómọ̀ṣọ́, wọn náà ti sá lọ ńlé. Ẹ dìde o. Ọba Ghandi, mo mọ̀ ẹ́, mo ti wá sí church ẹ rí ní Silver Spring, mo dẹ̀ rí pé you are a decent man o. Now ọba aláyélúwà ni ẹ o. Ṣe nǹkan tó bá ń ṣe o. Ọba máa ń ba lórí ohun gbogbo ni o. Wọn ò gbọ́dọ̀ máa gbé àwọn ọmọ aráàlú ẹ kó dẹ̀ wà lórí àpèrè yẹn o. A lè gbà kí Fúlàní kó wá di Ọlọ́run kalẹ̀ sí wa lọ́rùn lórí ilẹ̀ bàbá wa. A lọ sí Zamfara, a lọ sí Niger, a lọ Kaduna, a lọ Kano, a lọ Màdúdùrí, a lọ Sokoto. Orí ilẹ̀ wa la wà o. Wọ́n ti fìrù fọ́nà àwọn ọmọ olóòórùn, àwọn ọmọ onídọ̀tí, àwọn abámàlú papọ̀, wọ́n ń kọjá àyè wọn o. Ẹ pè wọ́n o, ẹ̀yin tẹ́ mọ̀ wọ́n pé kán jókòó nínú ìta àbábọ̀ yìí. Kò sígbà tẹ́ ẹ̀ ní gbógun wọlé o. Agbára wọn ò dẹ̀ ká. Tí ò bá sáwa náà, bá ńlá wọn ò lè wí ní wọ́ọ̀lù kankan. Àbáwa náà kọ́ làwọn ọmọ Ìgbò ń pariwo pàwà àwa la help wọn, torí ọmọ ọlọ́gbọ́n ọlọmọ olóye ni wá. Ẹ kìlọ̀ fún wọn o, ẹ kìlọ̀ fún wọn o. Bàbá Tinubu, kìlọ̀ fáwọn ẹmẹ̀wá ẹ o. Tó bá jẹ́ pé Fúlàní nìwọ náà, kọ́wọ́ ọmọ ẹ bá ṣọ o, torí pé ẹ máa tẹ́ ni, ẹ máa tẹ́, ẹ máa fà tẹ́tẹ́ dì, ẹ máa tẹ́ ẹ ní dùbẹ̀. Torí náà, ọ̀rọ̀ mi ò pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Lọ́gbọ́mọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́, wọ́n ní àwọn ọlọ́pàá fẹ́ máa ṣá àwọn ọmọ Yorùbá láláì ṣẹ̀ láláì wo. Kọ́ má jẹ́ pé àwọn ọlọ́pàá kan tẹ sẹ́ni síta, wọ́n lọ forí ṣánpọ́n ni. Ẹ kìlọ̀ fún wọn o, kán kí owó wọn baṣọ. A lè má bá báyìí lọ. Ẹ fún wa lálàáfíà, ẹ fún wa lómi, ẹ fún wa níná, kò sóúnjẹ, kò sówó, kò síṣẹ́. Ẹ fẹ́ sọ wá di ẹrú nílẹ̀ bàbá wa. Eléyìí ò ṣeé ṣe, eléyìí ò ní ṣeé ṣe fún yín. Ẹ lè múrò ẹkùn kẹfì lájà lọ́wọ́ kẹwàá ló máa wà wẹ́n. Kò ṣeé ṣe. N tó bá máa gbà la máa fi fún. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ṣe àwọn pé mo ti sọ fún yín, ẹ dìde kẹ́ máa lọ sílé àwọn ọ́fíìsì àti àwọn gọ́fúnà yín, kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn pé ilé tó lọ o, káwọn gọ́fúnà pàrọ̀ kò sí president wọn, president aláìníròrí, amukumẹ́kọ, àwọn bàbá òṣì, àwọn bàbá ìyà.
Wọ́n fi iyán sílé, wọ́n wá ń dọkà láàmú. Kò ní bẹ́ńṣúọ́ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ pè mọ̀ pọ̀ tẹ́lẹ̀, àwọn ọmọ Yorùbá ò ní nísinmi, ewé ojú omi kò ní nísinmi, kò sí kankan tó máa nísinmi nínú yín. Gbèsè ńlá blood pressure lẹ́ni, cancer of the brain, torí yín máa dàrú tẹ́ni mọ̀ nǹkan tẹ́ ń ṣe. Ẹ̀yin apààyàn gidi yìí. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Èmi náà tún ní o, ọmọ ìyá yín inú ẹ̀jẹ̀, ìbátan yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ọmọ Yorùbá gidi, Dr. Mọ́wùnmí Lawal. Ìbá ìtọ́lọ́run fi sí mi lẹ́nu nìyẹn. Ó dìgbà kan náà, màá máa rí yín bá. Ẹ ṣé.